Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa tají o, ẹ máa ẹ Yomi lè tají pẹ̀lú statement tí Mr Friday sọ yẹn.
Màá sọ lójú wọn.
Ó lè tají sìn kó ní báwo lòun ṣe ń wèsè owó.
You have a foundation. Ẹ ti ṣe àgbà wọn tí ò ní foundation. I'm begging in the name of God.
Mama.
Ayé burú, ẹni tó fẹ́ nílùú tó lọ ń bá wọn wò ewúro. Anybody can curse you, anybody may not believe in you, but believe in yourself and believe in the people who support you with all their heart. Nigeria sì ojú wọn là, ojú mo lè sọ pé ojú 97% of àwọn èèyàn là sí fracas ní wọn mọ́tò wọn bí yàrá ìyá wọn rẹ nígbà tí fracas ń dáhùn wọn fojú wọn jà, àwa fojú wa jà ní bàbá la jẹ́ ń bẹ̀, bàbá àṣẹ làwa ń pa ń bẹ̀.
Achievement ni.
You understand?
Tẹ máa brag pẹ̀ ti ṣe fracas.
Ẹ̀bẹ̀ máa Mr. Yomi, continue to do most of your thing underground. Ayé máa ń mú ọ̀rọ̀ èèyàn, ẹ má jẹ́ ká ayé mú ọ̀rọ̀ yín yóò, because nígbà tí ayé bá kóra jọ pé erin máa ṣiṣẹ́ ni, èèyàn máa ṣiṣẹ́ o. But tí èèyàn bá rí nǹkan gbọ́ lẹ́nu yín nígbà tí fracas ṣẹlẹ̀, kò sí nǹkan tó ń rí gbọ́ lẹ́nu yín. Tá máa gbọ́ ni pé ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀ láì ló wà máa mú ó máa wá sí territory mi, tó bá dẹ̀ wà á máa fìyà jẹ lójú ọlọ́pàá ni. Àwa ń ṣe, èmi ò ń fọ́ ni. That's why ẹ lè rí mi tó bá ti bú ọlọ́pàá kí bá yín bá wọn kí bá yàn bú, because mo ń wà Nàìjíríà 24/7. Tí gẹ̀mẹ́ bá plan tó bá dúró lórí ẹsẹ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò ń ṣèkà èèyàn ní ẹ àbúrò wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, ẹ̀ àǹtí wa ló wà ń bẹ̀. Wọ́n ń ṣe nǹkan burúkú. Ìjọba ti ní evidence yín, ẹ mú evidence yín kẹmú dání nínú ẹ̀pọ̀ eléyìí tí mo mú dání yìí. Musa Yomi olùwàgbà ẹ̀yìn tó pa wá, a lè máa ṣe pé ẹ̀ ń ṣe justice kọ́rùn wa má papọ̀. Ṣé ogun là ń jà ní tàbára wa jà pé ẹnìkan ń dín yàn kan lọ́wọ́? Because owó ti involve àníyàn tó bá fara ẹ̀ kalẹ̀ ní Nàìjíríà. Ìyá mi ò mo fẹ́ ṣàpèjúwe kékeré kan. Àwọn èèyàn kan wà ní Nàìjíríà tó bá fẹ́ rẹ ẹran, ẹ fẹ́ rẹ ẹja, wọ́n lọ máa bá yín rà. Ṣáà ní fún ọ lówó tó bá lọ bá yín rà ni. Bẹ́ẹ̀ lọ́rọ̀ justice tí yóò bá fara ẹ̀ kalẹ̀ wípé ọ̀nà lélẹ́yìí, ó parọ́ ni, ó sòótọ́ ni, ẹ̀tọ́ wa ní ká encourage ẹ̀ because ó ti fún wa ní proof nǹkankan. Mi ò ṣàlẹ̀ mi ṣàyẹ̀wò pé no, ẹgbẹ́ mi sọ, èmi ò ń support irọ́.
Àwọn bọ́ọ̀sì máa pè
But ibi tí mi ò fi support mi ṣàyẹ̀wò nígbà yẹn ni pé no, you need money to run your team. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ni pé you don't need people's money. Ìyẹn ló jẹ́ pé no, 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 irọ́ ti wà ń bẹ̀. But when you came out to ask for support, gbogbo èèyàn kọ́ ló máa support èèyàn tó support. Ọ̀tọ̀ ní èrò, ọ̀tọ̀ ní èèyàn. Gbogbo àdúrà tó bá wà débi táwa lẹ́nìí, a ní èèyàn ni, kì í ṣe pé àmọ̀yàn àmọ̀yàn bọ́tà àfi mímọ̀yàn ṣàgbẹ́kẹ̀lé alẹ́ èèyàn. Your platform with me, mọ̀mí tó kẹ́mu yìí, before anybody on this justice for Mohbad, mo mọ̀ wọ́n lórí platform nígbà tí justice yẹn jẹ́ bẹ̀rẹ̀. Mo wà lọ́lídẹ̀ẹ́ ní bí ṣe dé báyìí, mo kàn ní pé TikTok jẹ́ kí lọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Mo kàn jálu ọ̀dọ̀ the music, mo rí bí mọ̀mí tó kẹ́ wọ́n máa ń gallant òru ní, wọ́n máa gallant, wọ́n máa sọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀ yẹn, sọ̀rọ̀ yẹn. Tó bá fẹ́ kó sí wa lẹ́nu, mọ̀mí tó kẹ́ ní náà ní má kó sẹ́ni bọ̀dì lẹ́nu, yẹ kó sọ̀rọ̀ dábàá rántí.
Bẹ́ẹ̀ni.
Fọ́ǹbù bẹ̀rẹ̀.
But later on, ah, mo kàn ní pé a ti fẹ́ lójú ẹ tọ̀hún kan, mo wá rí pé okay, divided. Ah, àwọn tèmi wà níbí, àwọn tèmi wà lọ́hùn, èmi wá wà láàárín. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ yìí pé this I will say because ìlú òyìnbó ni mò ń gbé. Ikú pààyàn, ẹ lọ́ mú àwọn tó wà ní bus stop bó ló ti possible, ń bó ló ti ṣẹlẹ̀ bọ́, torí pé ẹ fẹ́ anybody lẹ̀ tó bá ń gbé fọ́tò yín tó ń ẹ wò ó. Tí ayé bá mọ ìdápadà ọ̀rọ̀, ò ní bá wọn bẹ̀rẹ̀ ogun. Ṣé ẹ̀rọ kẹ́mi tí mò ń sọ̀rọ̀ lẹ́nìí tó bá ṣe pé àwa ti wà lẹ́pọ̀tù Tí mo dá sọ̀dá dúró.
Mo gbé mo gbé nìyẹn. Mo gbé fọ́tò wọn, mo gbé nìyẹn. Àwọn ọlọ́kọ̀ọ́kọ́ wá fún mi, tán bá wá fún mi, mi ní lọ fún wọn.
Èmi ni mo Èmi ni mo forí kọ́ àwọn dájọ́ ń bọ̀ tó lórúkọ tó ń bọ̀ tí wọ́n ní tí wọ́n ní tí wọ́n tí wọ́n ní tí wọ́n jẹ́ citizen.
Àwọn ọlọ́kọ̀ọ́kọ́ wá fún mi. Nǹkan kí nǹkan tó bá wù yín kẹ́ ṣe, àdàbí àdá fún yín, ẹ bọ́ lọ́hùn bẹ̀.
Èmi ni mo kó gbẹrù wọn dání tàbá ń bọ̀ lẹ́kọ̀ọ́ ṣẹfẹ́ gbọ́, èmi ni máa tag gbogbo báàgì wọn ni. Ọlọ́pàá máa dá wọn dúró báyìí.
Wọ́n fẹ́ lọ identify ẹrù wọn, wọ́n lẹ́ alọ́gì làwọn ní. Èmi ni wọ́n lọ identify gbogbo ẹrù. Ta ló gbélé rí lórí social media? Ṣé ẹ gbọ́ rí ni? Gbogbo ìlú tó wà tó ti ń bàyàn jẹ́, tọ́mọ ẹ wà ń bẹ̀, tí gbogbo èèyàn wà ń bẹ̀. Ọmọ ẹ má jẹ́ káwọn ọmọ wa máa rí ibi tá a bá ti ń sọ̀rọ̀ èpè. Ọmọ yẹn tó bá dàgbà, à ní lè control ẹ̀ mọ́. Àwọn náà ó wà nínú àwọn ọmọ tó ń yọ ọmọ burúkú because wọ́n máa níjọ́ tó máa di rebel sínú ayé wa, ànímọ̀.
Question mo bí.
Gbogbo nǹkan yìí ni mo mọ̀ nígbà tí fracas, mo máa ń wo èèyàn ẹ̀ ń pe fracas pé yẹ give me fracas. Ọlọ́run ní jẹ́ kó rí ìjà fracas. Ọjọ́ tẹ bá rí lẹ́ni bá wọn ṣe mọ́. I'm begging everyone, ẹ jọ, tó bá ti ń ṣe pé gbé báàgì kó sá lọ, fi wọ́n lè jẹ́ kó ṣe é, ẹ fi wọ́n lè jáwọ́ wọn jà ní. Àwọn èrò tó máa ń rí àwọn èèyàn tó dàbí wọn ni àwọn abánidá tó ń báni dá sí. Ọjọ́ tó bá gba ìdí lẹ́ẹ̀kan gbé òde Nàìjíríà tó kọ́ gba passport ẹ̀, tó lè lọ sí, tó lè travel láàrin wọn yìí ẹ̀.
Wọ́n á gba passport, passport tó lọ́ máa gbà.
Ìwọ tó wà nílùú kan tó ti tó fi èpè, àwọn èèyàn kan wà tí wọ́n ti ṣe Orí odó náà ń jókòó sí.
US embassy ló máa bá wa dá sí.
I'm begging Nigeria. Ẹni pé mo pèdè kan, mo ní tí èèyàn márùn-ún tó bá parapọ̀, ojú máa ti ogun tó ń jà Mohbad. Ọlọ́run, because I'm been there. Àwọn èèyàn tó mọ̀ mí, èmi ò kí hide identity mi, mi ò kí fẹ́ hide ẹ fún o mọ̀lẹ́ mi ò mọ̀ mí. Ìwọ tó bá rí mi lójú kọ́rẹ́tà, àwọn tó mọ̀ mí lójú wájú, ò lè fọwọ́ pa ìdà mi rẹ̀. Èmi ò ń sọ̀rọ̀ online, mo máa ń ṣeré ní gbogbo details mi, gbogbo ayé mi. Èmi I travel anytime I wish. Mo máa ń like mọ̀ mi tó because ìgbà tí mo mọ̀ wọ́n, mo máa ń like submission wọn gbà mọ̀ mi tó kẹ́ mo sọ̀rọ̀ mọ́.
Àtòrí odó yẹn lára.
Mo wọ́n máa sọ̀rọ̀, kò sẹ́ emotion bẹ́ẹ̀. A máa sọ gbogbo, a máa sọ ní kálukú máa lọ́lẹ̀ lọ sùn. Ikú tó pọ̀ mọ́ and on a lucky day we know the truth, you understand? Àmọ́ tọ̀rọ̀ a dẹ̀ rí pé gbogbo kínní kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀rí pé mo wà ní, ẹ̀rí pé mo máa ń sọ̀rọ̀ ńgbà yẹn, mo jọ́kẹ́ mi pé wọ́n ní kí n má dá sí i.
Ẹ máa sọ àti bẹ̀rẹ̀.
Wọ́n ní kí n má dá sí i. Wọ́n pè mí ní gbogbo ẹwọ́ bí ẹsẹ̀ wà, kò sí amọ̀yàn kankan bẹ́ẹ̀. Má jẹ́ kí anybody kà wá because we are not playing our àwọn kan fi yín jẹun.
Yomi náà ti sọ pé kò sí alágbára kankan bì kan.
God bless you. Àwọn èèyàn fi yín jẹun because they don't have any. See, if you are an host tó lè ṣe show me, you are a failure, because show yìí lábẹ́ bó ṣe wù kó rí, Bíbélì sọ fún mi gbogbo nǹkan ló máa kọjá lọ, ọ̀rọ̀ Ọlọ́run ni ò lè kọjá lọ.
Nǹkan tó máa ń kọ́ nínú ọ̀rọ̀ máa yìí.
Justice for Mohbad máa kọjá lọ báyìí. Ẹ̀jẹ̀ tí ọ̀rọ̀ justice for Mohbad kọ́ máa disappear bí eré ni. Ìwọ tó ti táyé ti mọ̀ as a host, kí ló fẹ́ fi balance ayé ẹ̀? Kí ló fẹ́ máa ṣe? Àwọn òkè yóò ṣe span ayé ìwọ tó jẹ́ host, àwọn wo ló kó jọ? Ṣé o fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé òlè délùú bàbá àti ìyá ẹ̀ mọ́ ni? Ọjọ́ tí Nàìjíríà bá pínlẹ̀ nàbí gbogbo ẹ̀dá lẹ́ni tó bá lọ, àwọn èèyàn kan ń dúró díẹ̀. Next 20 years, gbogbo tó ṣe, wọn ò gbàgbé o. Èmi máa ń sọ ni, wọn ò gbàgbé. Gbogbo àwọn tó bú mi lọ́jọ́ sí ìgbà ká kí wọ́n mọ́lẹ̀ lójú títì, ó rí bọ́yìí nà wọ́n bí nínú ọ̀bàrà ni.
Ẹ
Wọ́n máa nà ẹ́, wọ́n máa nà ẹ́.
Kí lẹ sọ?
Ọ̀tọ̀ ló sọ. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ọmọlálọ́mí, àánú bọ̀ yẹn ń ṣe mí, you understand? Nítorí pé wọ́n
Ó máa wà carried away. Ọ̀rọ̀ inú ayé, kóòtù, gbogbo ẹ̀ ó máa sọ.
Gbogbo tó ṣe, ó support èèyàn kan, ó sọ gbogbo ẹ̀.
A tún wá máa sọ̀rọ̀ pásítọ̀.
Àwọn èèyàn kan wà torí pé ó ti step boundaries ẹ̀. Ẹ wo tó ṣe fún, ẹ wo tó ṣe fún. Ọlọ́run bá mi kò yọ ni because ṣe rí, ó fẹnu gba rẹ̀ lẹ̀ lórí kíní, ó fẹnu gba rẹ̀ lẹ̀ ní ọmọ àtàpátá dìde. Ó ti gbàgbé pé òun ti tàpátá dìde. Ẹ wá àwọn ẹbí ẹ wá ń jà lórí pé ẹ kọ́ pa àwọn kan tí bàtà kò ní pa. Ẹ rí pé òun fúnra rẹ̀, ẹ wá àwọn ẹbí ẹ bó ṣe bàtà, you understand? Ó jà fún ọmọ tó jà fúnra ẹ. Ẹ wá wo tó fẹ́. Ọlọ́run ní jẹ́kẹ́lẹ́ ẹ̀ ǹdí ẹ̀ lágbára Ọlọ́run. Ọmọdé ni, ọmọdé ni. Àwọn kọ̀ọ̀kan wà tá a gbọ́dọ̀ sọ ní online. Yóò lè sọ òmò àwọn tó ń wẹ̀ ẹ́. Àwọn kan lọ́lọ́run gbáyé fún. Obìnrin wà náà, àwọn tọ́lọ́run gbáyé fún. Àwọn ìyá wà náà, ẹni tọ́lọ́run gbáyé fún. Ẹni tó mọ̀rí wà náà, ẹni tọ́lọ́run gbáyé fún. Case Mohbad ló kéré jù ní gbogbo case. Èmi máa ń sọ ni.
Ọlọ́run, ó clear jù.
Èèyàn lọ party, ó dé, ó wá ẹ wọ́n ní kú ti dé. Ìyá mi ò mo lè send ìyá mi, ẹ lọ type ẹ, ẹ lọ wọ àwọn èèyàn tó kú sọ gbé sórí ọ̀kadà tó ló kú. Ẹ wo bó ṣe wọ́n lè gbé wọn, wọ́n máa jábọ́ lórí ọ̀kadà yẹn ni. Wọ́n ní kẹ́ lọ report.
On a lucky day, àwọn èèyàn tó ní kẹgbẹ̀yìn window wọlé.
Ìbò tí ẹ gbọ́ tuntun ni pé kò sún oorun, kò sún oorun party tó lọ, kò sún oorun party tó lọ, oorun ọ̀run lọ ló sùn.
Ẹ wo bí nǹkan kan tó tún fi ba ọ̀rọ̀ jẹ́. Ṣẹfẹ́ gbọ́, ṣẹfẹ́ gbọ́ ni. Ó ní nǹkan kan tí máa sọ, but máa sọ past, máa sọ new. Nígbà tó mú tó fi allegation pẹ̀yàn pé wọ́n send video sí Mr. Yomi, ẹ má gbọ́ o, ẹ má gbọ́ o.
Pé tẹ bá wá fún mi, èmi àwa fún
Èèyàn lọ bá tí wọ́n ló dé, wọ́n ló béèrè fún píọ́píọ́. Èmi àtìyàwó mi jà wọlé. Èmi àtìyàwó mi jà lórí mọ́tòwé, ajá wa jà wọlé. Ṣé màá yọ kó sí obìnrin bí ẹ jẹ́ yín Nàìjíríà ṣe jọ ẹ mẹ́kẹ̀ ẹsẹ̀.
Ó fẹ́ la píopío.
Ìyẹn wá lọ bẹ́ẹ̀, ìyẹn wá lọ bẹ́ẹ̀, ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ọlọ́run má fi èjì wa dà wá láàmú. Mo máa ń sọ èjì mi, mo máa fi ń wá ọgbọ́n àti ìmọ̀ ni mi ìdẹ̀ fi ń kọjá ìyára mi. Ọwọ́n á tún wá ń pariwo mọ́ ìyàwó, because tèmi tó bá tí kùn ẹ́ mọ́gi, mi ò tí ì lè sọ pé èèyàn burúkú nìyẹn. Wọ́n wá ń pariwo mọ́ ìyàwó pé ibi tí ọkọ àti ìyàwó ti ń jà, àwọn ibi tí ìyàwó ti ṣe jàǹbá fọ́kọ. Ìwọ ìyàwó yẹn ló lọ ń guide àwọn people yìí. Ta ló yẹ kó gba opportunity ti dé fún wa láti gba rẹ̀ lẹ̀? Why can't you make it sense láti gba rẹ̀ lẹ̀? Ta ló yẹ kó bọ́ta pé ìjọba mi rán wọn lẹ́wọ̀n, àwọn ọlọ́pàá kọ́ mi o, mi mọ fídíò tó ti gbé wọ́n ní lọ́ọ̀yà yìí.
Ẹ ṣe, ah, Mr. Friday, God bless you, God bless you.
Mr. Yomi, ẹ jọ, mi máa tó record fún Mr. Yomi. Àwọn nǹkan tó yẹ ká máa lọ point out sọlọ́pàá pé sí this why tó gbìyànjú pé àwọn people ìborúkọ ẹ jẹ́ ni now. Àwọn èèyàn suspect yẹ. According to you, olóòmọ̀ kankan. Why tó jẹ́ pé àwọn èèyàn kan fẹ́ borúkọ orúkọ ìbà lórúkọ jẹ́ lélẹ́yìí, ìbà lórúkọ jẹ́.
Ó máa sọ fún ọ pé kó lọ clear ara wọn, kó lọ clear.
You understand? Èmi irú èèyàn èmi tí ó àwà níbi kan lè mo kówó jẹ, mi ìdẹ kówó jẹ. Mo wá rí àwọn èèyàn kan tán láwọn rí bí mo ti ń kówó jẹ. Ọmọ ẹ máa sọ bí mo ti ń kówó jẹ ni o. Ẹ máa sọ fún mi ni o. But ìlú tá a ti wá, ìlú tá a ti wá, a máa ń sọ gbogbo nǹkan di drama. Kí ló fà á ni pé Ọlọ́run ojú là sódì ní Nigerians. Ìyá mi ò nígbà táwa ń dàgbà, tá a fẹ́ tá a gbóòórùn lóyìnbó, a fi support ara wa ni. Gbogbo èèyàn tó mọ̀ mí, àfọlórí burúkú tí ò rí mi rí láyé ẹ̀, gbogbo àwọn èèyàn tó mọ̀ mí, gbogbo ipò tí mo wà, mo fi support gbogbo ọmọ Nàìjíríà sí ni tó yẹ kàtà pẹ̀lú life mi.
Orúkọ yín lọ́kọ.
Ẹ wá wo táwa ń fi òkú olókùú ṣe, tá à ń ṣe bíi Van Damme, tá à ń ṣe bẹ́ẹ̀ nípa àmọ̀rọ̀ sọ. Ṣé lóyìnbó lẹ́fẹ́ limited life wá sí ni? I may not make sense to you now. A time is coming. Gbogbo ohun tó o ṣe, èèyàn tó o lè dá tó rubbish orúkọ ẹ̀, èèyàn tó o lè dá tó o wò pé opinion ẹ̀.
Kọ̀ mọ orúkọ oríṣiríṣi, ẹ̀ ń forúkọ, ẹ̀ ń ta gbá mọ́gbá, ẹ̀ ń ta má wo.
Ẹ̀yin Ẹ̀yin gan bully ní.
Àmọ́ opinion. Gbogbo alálẹ́ ìta ẹ̀tù láti sí opinion wa.
Ẹ̀yin ìyá ṣío ṣío Ẹ̀yin gan bully.
Tí ò bá gbọ́rọ̀ lọ́rọ̀ la fi ń ta yín.
Bully lẹ́yìn fúnra
Mo máa ń sọ pé Ọlọ́run jẹ́ kí n fi ọ̀rọ̀ ayé mi kọ́gbọ́n o. Èmi máa ń fọ̀rọ̀ ayé aláyé kọ́gbọ́n ni, so that we can be one today. Àwọn tá à ń practice pé Nàìjíríà ò dáa, are we practicing one Nigeria?
Bully lẹ́yìn.
Tá bá practice pé ká pín, tó bá pín dé ìlú ẹ, ṣé bó ṣe máa make decision sí ìlú ẹ nìyẹn? Ẹ wo ikú tó pa Mohbad, ẹ wo ikú tó pa, nítorí pé ojú ẹ̀ là, òun náà fẹ́ jìyàn fúnra rẹ̀ pé, ah, level tí mò ń lọ yìí, Level tí mò ń lọ yìí, ah, kò lè pay mi, mi lè dènìyàn, jẹ́ kí n dá dúró.
Bully àwọn èèyàn ni. Ọmọ òru là á ṣì.
There's no crime kí èèyàn dá dúró. Èèyàn dá dúró ń sìn. Ẹ wo gbogbo àwọn èèyàn 15 tó fún lóúnjẹ, tó fún ní mímu. Bàbá Mohbad tí ò ṣe dáadáa ni. Èmi máa sọ. Ẹ wo bí mi ìmọ̀yàn rí, tó bá ti bú mi, tó bá ti lórúkọ, màá mú, màá mọ̀ pé ọ̀rọ̀ tó sọ ojú ẹ̀ rè. Tó bá dẹ̀ rí pé o ti lọ kọ nǹkan kan tí ò jọ ọmọ, mi ò ní sọ gbogbo yẹn.
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
We need to work as one.
Kí ló máa ṣẹlẹ̀? Tẹ́ bá ẹ̀yin òbí
Àwọn èèyàn tí ò tó ń bínú sí bàbá Mohbad lẹ́nìí, wọ́n lè máa rí fọ́ àwọn nǹkan mi wà, mi ò ní ṣe é, because èmi believe pé ó bẹ̀ mí kíkú ọmọ mi pa mí dànù. Ọlọ́run bí mo jayé mi dé, mi ò fọmọ mi báyọ̀ kan ṣeré. Èèwọ̀ ni gbogbo èèyàn tó mọ̀ mí. Mo lè má tí bá fẹ́ yà wọ́n mọ́, èmi máa gbé lọ kóòtù pé ọmọ mi mo fẹ́ máa rí. That is my life.
Ẹ̀yin kì í fọmọ yín báyọ̀ ṣeré, ọmọbìnrin mẹ́ta
Èmi Ọlọ́run, èmi máa ń gbàdúrà pé jẹ́ kíkú ọmọ pa mí, because mi ọmọ mi ò lè fọmọ mi ọmọ mi ò lè fi mí sáyé lọ o. Èèwọ̀ nífẹ̀ẹ́ mi.
Àti èmi náà o.
Èèwọ̀ ní fún mi, èèwọ̀.
Ọmọ mi fi mí sáyé lọ.
Èèwọ̀ ní fẹ́mi.
Èmi náà ní fi mí
Èèwọ̀ ní fẹ́mi náà.
Mi ò ní ever dùnnú tó bá ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run pọ̀ mọ́ mi kankan ní kò dé ní ṣẹlẹ̀ torí mi ò yan ọrú ayé.
Ṣẹlẹ̀ lágbára Ọlọ́run, kò ń ṣẹlẹ̀ sí ọ̀kọ̀ọ̀kan.
Mi ò ní kí ni kí ló ń dùnnú mi. Ẹ̀rọ àánú gbà. Ẹ tí mo sọ fún yín jọ́sí, mo ní ẹ má bá wọn jà lórí owó mọ́, ẹsẹ̀ pọ̀ ti lọ. Ẹ ló ti lọ.
Àti gbójú kúrò ń bẹ̀.
Mo sọ fún yín, mo ní ẹ má sọ̀rọ̀ owó yẹn mọ́. Tí n bá jẹ bí ṣe bá ṣe accountability, mo mọ̀ ọ́ ṣe ni. Ṣáà àsìgbà tí fracas bẹ̀rẹ̀ ni ẹ rí pé mi ò lè explain owó kan rí, ewọ ni mi ò ní ẹ lè rí, mi ò ní involve kí ló kàn pẹ̀lú gbogbo yẹn, because tó bá lọ pè pé kó wá ṣe accountability, ó yẹ tó bá pè láàárọ̀ dáhùn láàrin 30 minutes pé owó rè, bíṣẹ́ náà rè, bíṣẹ́ náà rè, bíṣẹ́ náà rè, case close. Ẹ wá ń gbàngbà ọtí, àwọn tó ń tì wá, wọ́n máa tì wá padà. Everybody ti frustrate, majority of people ti frustrate, wọn ní life, wọn ní life. Ọlọ́pàá kọ́ ni problem tó wà nílẹ̀ yìí, àwa gangan ni problem tó wà nílẹ̀. Anybody tó bá lóun fẹ́ fún wa ní justice, ẹ jẹ́ ká tẹ̀lé. Tó bá fún wa, àtúrà ayé ṣí àmọ́ǹdì àtúlọ́wẹ́ lómi. Bó ṣe yẹ kó wà nìyẹn. Bàbá mi ò, ìyá mi ò, bó ṣe yẹ kó wà nìyẹn o. If you want to give us the justice, we will support you. Nígbà tí rí ẹ̀pọ̀ tí ń gba bẹ́ẹ̀, ṣùgbọ́n sóde ẹ ti pọ̀ jù, ọmọ àmọ́ máa wò ẹ́ báyìí ni pé dey go, dey go, we dey here, dey go, dey go. Tó bá dẹ̀ go, tó bá rí pé ó ti parọ́ fún wa, ṣe ta ló máa sá lọ? Ìwọ ni. Ẹ má yẹ ká criticize anybody mọ́. Èèyàn tó lè ṣe ń sìn.
Òun náà la ṣe ń sọ fún pé kó wà careful.
He needs to be very very careful.
Dáńfọ́lẹ̀ ló ń fẹ́.
Because one, if you are
Bí mú ìwá èyí tí mú ìwájú síta lánàá, ó sọ̀gẹ̀dẹ̀ sọ̀bọ̀ ni.
You understand? Because if you're exposing a lot of things online, see, lọ́ọ̀yà wọn ń wẹ̀, gbogbo wọn máa wò yín, wọn máa wò yàn, because ọ̀rọ̀ yẹn lè jọmọ́ threatening lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Ọlọ́run jẹ́ ká lose. Let's talk more. If you want to come, come online, sing Mohbad justice. You have your foundation and people like me, èmi ò ń tẹ̀lé rọ́. You understand me? Tẹ̀lé rọ́.
Èmi tí ẹ èmi róòtọ́ ẹ̀ mo rí dìmú.
I'm just begging you now. You understand? Because òfin tó wà lẹ́yìn sìn kò lè ní kí àwọn máa lọ sí anywhere. Ọlọ́pàá ò sí street ẹ̀. Bọ̀ṣòwò rẹ̀ sì wọ́n ní kó submit passport, gbogbo alágbọ́. So ẹni tó bá rí street, ẹ má lọ wá, ó má dàbẹ́ nípa tí lọ ń wá wọn kiri ni. Ẹ jọ, ẹ má yẹ ká lọ, ẹ ká ṣe bí ọgbọ́n. Tòmí ni ẹni tó pa Mohbad, ìjọba ò tí sọ pé ní báyìí ni. Èmi mọ̀ pé tá bá ṣe homework wa dáadáa, ẹni tó pa á bọ́ta, ó máa bọ́ta. As at now, àdúrà ó sọ pé èèyàn wà nínú fídíò, lóòótọ́ ni fídíò exist. So kò sí tó kọ̀ wá pẹ̀lú Dàmọ́lá náà.
Ah, Mr Friday, wọ́n lẹ́nì kẹta yẹn ló kan lọ́rùn.
Ìyá mi ò, èmi ò ṣe rí àṣìwà bí apalọ̀ náà nìyẹn. Ẹni tó kọ lọ́rùn kò kọ lọ́rùn. Ọmọ yìí ti sọ fún ọ ṣe rí. Mo fẹ́ kí a máa ká build ká build kíní àdúrà.
Yomi, ayé ẹ̀ ti bàjẹ́. Ìjà tó ti jà tipẹ́tipẹ́ lẹ́ni kẹta kan lọ́rùn.
Because àdúrà information tó jù fún Mr. Yomi pé fídíò ẹ̀ ṣì ṣe rí there are some people tó lè gbára wọn lẹ̀, bẹ̀tẹ̀ wọ́n máa fún wa ní clue láti gbára wọn lẹ̀.
Ah, ayé Yomi ti bàjẹ́ o.
Ẹ jẹ́ ká máa encourage.
Lọ sí settings, lọ wo settings ẹ̀.
How can we support that boy tó bá fún wa Ní lọ fi ságbá.
Ayé ẹ̀ ti bàjẹ́, Yomi. Ẹnì kẹta yẹn ló kan lọ́rùn níjà tó ti jà tipẹ́tipẹ́. Ah.
Yes.
Ah, Mr Yomi ò lè jẹ́ kí nǹkan kan ṣe àdúrà.
Ó má ṣẹ̀wọ̀n.
Ọlọ́run kò ní jẹ́ kí
So tí Mr. Yomi bá ń sọ̀rọ̀, sọ pé kọ́ máa sọ pé come, we will support you.
ó máa dúró fún ó máa dúró.
Ẹ yẹ ká máa ṣe máa support boy yẹn because one
Mọ̀mí two place yàwá, ẹ káàbọ̀ mà.
Because inú bondage lọmọ yẹn wà.
Mr. Yomi mọ̀ wípé ó mọ̀ wípé àdúrà nídìí ọ̀kẹ́lú Abusayo, welcome in, sister mi, thank you for yesterday. Mọ̀ mi, Mr. Yomi mọ̀ wípé àdúrà ń tó mọ̀, ó nídìí security wọ́n láti kọ́kọ́ gbà kúrò lọ́wọ́ fagbádá kó máìkì yẹn.
No, ní láti gbẹ́ anybody because ẹ̀wọ̀n reason òun ò gbọ́dọ̀ threaten ẹ̀ because adult ni, ó ti dá adult. But ṣẹ́rí wọ́n máa pe kinní kan ní pé through your preaching towards him, tí gbogbo àwọn èèyàn tẹ́ bá ń preach òtítọ́ ọ̀rọ̀, ọmọ yẹn á bọ̀ta because ṣẹ́rí òfin ìlú wa ò fi àyè ńlẹ̀ láti fúnyàn ní cover. Kò fa kò fún kò filẹ̀ ọ̀yọ́ òun ló wà, but cover wo la lè fún ṣọyẹ́ sìn? Ọmọ yẹn ní the cover because ohun tí ó sọ bọ́ta nínú press conference yẹn, ẹ wo bí tẹ́ bá rántí ọ̀rọ̀ táwọn ọlọ́pàá sọ, Nígbà tó ń pe bàbá lórí ọmọ lórí environment, wọ́n ní sẹ́fẹ́ kẹ́ ẹ fẹ́ pàdánù ilé náà. Abẹ́ ẹ̀gbọ́ bẹ́ẹ̀ yẹn ni, abẹ́ ẹ̀gbọ́rọ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní wọn ọlọ́pàá lè sọ̀kọ́ tó wù wọ́n.
Kí ló fẹ́ dá sílẹ̀?
Ṣe police station míì tí àwọn ẹ̀mẹ̀yìn tó ti lọ fún wọn ní wáìnì àti kíní náà ti sọ yẹn.
Ẹ mọ tó ṣẹlẹ̀ ṣẹ́rí gbogbo yẹn, wọ́n fún wáìnì. Èmi ò tẹ̀fẹ́ sọ gbogbo, èmi sọ vital point tẹ́mi ń gbọ́ from the source lẹ́nu àwọn family. Ṣẹ́rí gbogbo ìyá mi ò ṣẹ́rí anybody tó bá náwó lẹ́nìí ní police station, ṣẹ́fẹ́ gbọ́ tuntun ẹ́ police station, everybody tó wà nínú police station, they are not permanent staff o. Ẹ kọ́kọ́ mú yẹn dání. Tọ́lọ́pàá bá gbowó ẹ̀ dáadáa tán, tó sanwó gidi, bàbá ọ̀gbọ́n ti promote ẹni yẹn, wọ́n ti gbé kúrò níbi tó wà. Wà tí tó máa bẹ̀rẹ̀ sí ní sanwó, ọjọ́ tó bá lè sanwó mọ́, ó ti gbá nìyẹn o. Sọ ẹni tó bá mọ owó san, kó máa san lọ. Ẹ bá ń gbọ́, ẹ ti gbọ́ ìtàn bàbá jọ̀jẹ̀ rí. Ẹ mọ tó pè ní bàbá jọ̀jẹ̀ ló gbowó tán, ó lọ kó fọmọ yáàtì torí pé ó ti débẹ̀ rí. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ rí ikú tó pa Mohbad, èèyàn lè máa win, pẹ̀tọ́ Ọlọ́run wò wá pé òun ló mọ finance. Ọjọ́ tó bá jẹ́ pé ikú ẹ̀ wá látọwọ́ ènìyàn, ó ò ní lọ. Kíní kan ni mo mọ̀ ń pa ìlú wa, ọjọ́ tó bá ti broke, ó máa wá kọrin. Gbogbo àwọn tó máa kọrin nígbà yẹn, ó lè ti lé kúkú kankan nínú wọn, because ó lè jẹ́ pé gbà yẹn ó ti dayé olóko tó máa tọ̀kù pa ẹ́ pé wá tó sọ láàárọ̀. If you're one of them tó ń gbọ́ mi, if you know something nílùú táwa ń gbé, if you know something, you see something, you hear something, you say it ni. Wọ́n máa ń kọ́ gàdàgbà sí gbogbo station ni. Gbogbo tẹ bá mọ̀, wọ́n máa fún ẹ́ ń guide kọ̀ lọ́wọ́ èèyàn tó trust, tó lè bù ẹ́ láṣìírí. Ṣẹ́rí tó bá fún wa ní information, ẹ jọ gbogbo ẹ̀yin host, tó bá fún information, ẹ má dárúkọ, ẹ kò gbá dání kẹ sọmọ nínú ọ̀rọ̀. Tẹ bá dẹ̀ máa lọ mú fọlọ́pàá, ẹ máa sọ fọlọ́pàá pé ẹ máa ẹ tẹ́ ẹ bá ti rí èsì yín láàrin 24 hours, ẹ máa process
Ló fẹ́ kí wà lọ́dọ̀ Yomi, Yomi ló ń dín pẹ̀lú wọn bẹ́ẹ̀.
So èmi ò ẹ má kàn tún jẹ, èmi ò tún nígbàrá lé mi Sayọ̀mí jù náà ni. Ẹ mọ reason, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí pé torí Yomi Sayọ̀mí, wọ́n bú èmi, wọ́n dárúkọ mi náà ni. Ẹni tó dárúkọ mi náà tó lórúkọ náà ni, understand pé mò ń support mi Sayọ̀ ni, but èmi ò ń gbọ́kànlé yàn lọ bẹ́ẹ̀. But Mr. Yomi, if you feel you can help us, you understand, ẹ má ṣe jù. When you're on live, ẹ jẹ́ ẹ kọrin mọ́, ẹ gbọ́ view àwọn èèyàn, kẹ́ máa tọ́jú ẹ̀. It's better for you to
Kò ní jẹ́ kó sọ̀rọ̀.
Kẹ́ gbọ́.